Ètò fún tèní, mo fẹ́ mú èrò àti ìwòye àwọn èèyàn lórí ìṣẹ̀lẹ̀ ikú bàbá ọba Ọ̀yọ́túnjí tí ó dágbére fáyé, tó jẹ́ pé Ọlọ́run ní ọjọ́ Sátidé, ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 26 oṣù kẹrin ọdún tá a wà yìí. Màá mú èrò àti ìwòye àwọn èèyàn, ohun tí wọ́n ń wí, ohun tí wọ́n ń sọ, màá mú wá fún yín. Ṣùgbọ́n kí n tó mú èrò àti ìwòye àwọn èèyàn, ohun tí wọ́n ń wí, ohun tí wọ́n ń sọ nípa ìṣẹ̀lẹ̀ ikú bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí, mo sọ fún yín lórí ètò mi tí mo ṣe láàárọ̀ wípé àwáyé má kú ò sí, gbogbo ẹ̀dá tó bá ti wáyé ló máa kú. Bẹ́ẹ̀ ni, àsìkò, ọjọ́, ìgbà, sábàbí ikú òun ni ẹ̀dá ò mọ̀. Ṣùgbọ́n ohun tá a mọ̀ tó dájú òun ni wípé gbogbo ẹ̀dá ló máa jẹ́ pé Ọlọ́run ọba. Ṣùgbọ́n sábàbí ìṣẹ̀lẹ̀ ikú bàbá ọba Ọ̀yọ́túnjí yìí ń ló ń ya gbogbo èèyàn lẹ́nu, ń ló ń ṣe ọ̀pọ̀ ní kàyéfì. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní ara bàbá yìí ò le dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú kó tó lọ kí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tuntun tó ṣẹ̀ṣẹ̀ gorí àpèrè. A gbọ́ pé láti ọdún tó lọ òun ni bàbá yìí ti ń ṣàárẹ̀, ìyẹn bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí yẹn. Tá a gbọ́ tí a lè sọ wípé ó fa fàǹfà láàrin kábíyèsí ìlú Ọ̀yọ́, Aláàfin tìlú Ọ̀yọ́ àti bàbá ọba Ọ̀yọ́túnjí yìí, òun ni bí ó ṣe lọ fi ọba míì jẹ nílùú Ọ̀yọ́túnjí lórílẹ̀‐èdè Amẹ́ríkà lẹ́yìn tí ọba ìlú Ọ̀yọ́túnjí lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí ó wàjà, tó jẹ́ pé Ọlọ́run nígbà náà, tó wá jẹ́ pé nígbà tí wọ́n jẹ ọba míì, Aláàfin ò tí ì dórí ìtẹ́ nígbà yẹn, Aláàfin tuntun ò tí ì dórí ìtẹ́, ọba Abímbọ́lá Akeem Owóadé ní kábíyèsí lásìkò tí nígbà tí wọ́n fẹ́ jẹ ọba míì, kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, ọba Adéyẹyè Ẹnìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá kejì Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ni ó rán àwọn èèyàn, àwọn ọba míì lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà nílùú Ọ̀yọ́túnjí láti lọ fi ọba tuntun jẹ níbẹ̀. Ohun tí a wá ń gbọ́ ni wípé wọ́n ní kábíyèsí Aláàfin tuntun, ọba Abímbọ́lá Akeem Owóadé, Aláàfin tìlú Ọ̀yọ́, pé ó ń bínú sí bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí tó wàjà yìí nígbà náà, wípé ó ṣe lè fi ọba míì jẹ nílùú Ọ̀yọ́túnjí láì jẹ́ pé Aláàfin tuntun ti gorí àpèrè, tó wá jẹ́ pé kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ni ó tún wá pè láti wá bá fi ọba míì jẹ nígbà náà, ìyẹn nílùú Ọ̀yọ́túnjí lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ọ̀rọ̀ yẹn la gbọ́ pé ó fa ìkùnsínú tí ó fi di wípé àwọn gìrìpá ọba Aláàfin tìlú Ọ̀yọ́ tí wọ́n àtáàkì bàbá ọba lásìkò tí bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí tó lọ kí Aláàfin kú oríire ní ààfin nílùú Ọ̀yọ́ nígbà náà. Mo sọ fún yín, mo ní kábíyèsí padà jáde, wọ́n padà sọ̀rọ̀ látẹnu ẹni tó jẹ́ Olùrànlọ́wọ́ lórí ìbáraàlú sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀, ìròyìn yẹn ò rí bẹ́ẹ̀, wípé àwọn gìrìpá ọ̀hún tàbí àwọn abẹ́sìnkáwọ́ ọ̀hún wọ́n na bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí, pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ rárá. Màá mú ìfọ̀rọ̀wérọ̀ tí bàbá Sokoti tí wọ́n ṣe pẹ̀lú bàbá Ọ̀yọ́túnjí lẹ́yìn tí ìròyìn yẹn jáde pé àwọn gìrìpá láàfin tuntun, ọba Abímbọ́lá Akeem Owóadé, pé wọ́n na bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí láàfin Aláàfin tìlú Ọ̀yọ́. Ìfọ̀rọ̀wérọ̀ yẹn náà ni ó jẹ́ last interview tèmi rí tí mo mọ̀ pé bàbá Ọ̀yọ́túnjí ṣe gbẹ̀yìn, kó tó wá di pé a gbọ́ pé bàbá ìlú Ọ̀yọ́túnjí jẹ́ pé Ọlọ́run, pé wọ́n ti dòkú. N tó jẹ́ kí n sọ nínú ètò tí mo ṣe láàárọ̀ nìyẹn wípé ìṣẹ̀lẹ̀ ikú bàbá yìí ó le díẹ̀, ó lágbára díẹ̀. Ó yá o, ẹ jẹ́ á lọ ká jọ gbọ́, ká jọ wò ó.
Àti òòṣà ewu lẹ́yìn ọba.
Ojú àdúrà ti wá, àwa sọ sára sọlọ́run ọba.
Àkànní òòṣà ó kájú ẹ̀, àwọn kájú ìyàn ìyà ní ìyà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ ìní aṣojú gbogbo wa náà. Gbogbo wa la mọ ìdí tí a fi péjọ lọ́jọ́ ìní. Ìdí pàtàkì tí a fi péjọ náà ni pé à ń ṣe ìrántí Kábíyèsí Lámídì Adéyẹmí. Jẹ́ pé ó ti pé ọdún 3 báyìí tí bàbá ti wàjà. Àdúrà tiwa ni pé iwájú tí bàbá dojúkọ kò ní bàjẹ́ o.
Àṣẹ.
Gbogbo nǹkan tí bàbá sì fi sílẹ̀ náà, láṣẹ Èdùmàrè, kò ní bàjẹ́ náà.
Àṣẹ.
Gbogbo wa la mọ ohun ribiribi tí bàbá ti ṣe náà, látòrí gbígbé àṣà ga ni àti bí bàbá ṣe gbìyànjú tí wọ́n dẹ̀ ṣe gbogbo apá wọn láti rí pé ìlú Ọ̀yọ́ àti Yorùbá ní ìlọsíwájú. Ẹ jẹ́ ká kan sára sí bàbá wa Kábíyèsí Adéyẹmí. Kí Ọlọ́run fi ọ̀run kẹ́ wọn. Ìmọ̀ràn mi fún gbogbo àwọn ọmọ bàbá, lọ́kùnrin ní lóbìnrin tí lẹ̀ àti àwọn ìyàwó bàbá ni pé sábà tí olóyìnbó ń pè ní companionship, mo fẹ́ kí wọ́n pé kí gbogbo yín kí ẹ fìmọ̀ ṣọ̀kan. Láì ṣe pé ẹ fìmọ̀ ṣọ̀kan náà, kò sí nǹkan tí ẹ lè dá ṣe lọ títí. Olóyìnbó á ní "A tree does not make a forest." Concerted effort ní gbogbo yín ní èyí tí mo dẹ̀ fẹ́ kí gbogbo yín kí ẹ máa ṣe. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run yóò máa tẹ̀ yín síwájú. Tá bá sì ń dárúkọ gbogbo ọmọ Mọ́ṣáláṣí tí ẹ kọ́ lọ́jọ́ ìní tí gbogbo wa péjọ tí a dẹ̀ ń ṣe ìfilọ́lẹ̀ rẹ̀, gbogbo ibi tẹ́ ti ń mú owó náà, ibẹ̀ ò ní gbẹ o. Àpò ṣàṣà òrà ò kì í gbẹ. Láṣẹ Èdùmàrè, àpò yìí ò ní gbẹ o. Ẹ mọ̀ lọ́rí, ẹ mọ̀ bọ̀rí ni o. Ọkọ̀ ọba àdàbà ò ní ṣá yín lẹ́sẹ̀ o. Àwọn dúpẹ́ àmọ́ lóore ni. Fún àsìkò yìí, mo fẹ́ fi jẹ́ kó di mímọ̀ fún yín pé lára àwọn nǹkan tí a fẹ́ ṣe sí ìlú Ọ̀yọ́ láti rí pé àwọn ọ̀dọ́ wa náà pé wọ́n ní iṣẹ́ tí wọ́n lè máa fi gbé nínú àwùjọ wa láì ṣe pé bóyá pé wọ́n lè máa wọ́n mọ̀ lọ ṣe àwọn ìwà burúkú, àti bẹ̀rẹ̀ empowerment náà pẹ̀lú Naira Association. Wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún bí àwọn ọmọ yóò ṣe kọ́ṣẹ́ ọwọ́. Lẹ́yìn ìgbà tó bá dẹ̀ kọ́ṣẹ́ ọwọ́ tán, wọ́n ra irinṣẹ́ fáwọn ọmọ náà, fún gbogbo àwọn ọmọ náà. Àyè gbígba fọ́ọ̀mù náà ó wà ní ààfin ti ìlú Ọ̀yọ́. Gbogbo àwa tá a bá fẹ́ kópa níbẹ̀, mo fẹ́ kí a ká gba fọ́ọ̀mù wa. Àná ni wọ́n ti bẹ̀rẹ̀ gbogbo ètò yìí. Láṣẹ Èdùmàrè, ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan náà, mo wá fi ń dá yín lójú, mo dẹ̀ sí ń sọ fún yín pé gbogbo ipa àti agbára tó bá wà lọ́wọ́ mi ni wọ́n fi rí pé ìlú Ọ̀yọ́ ní ìlọsíwájú. Wá ń bẹ̀ yín náà, gbogbo àwa olórí ẹ̀sìn, bẹ̀rẹ̀ láti àbínú sí mi o, ó yẹ kí n ti recognize gbogbo wa náà tẹ́lẹ̀. Chairman National Missions, Sheikh Rahman Kẹ́hìndé Tìjání, ẹ ṣé gidi gan, ẹ kú ìdìde. Mo kí Chief Imam ti ìlú Ọ̀fà. Láti bí ọdún mélòó kan báyìí lèmi náà ti máa ń tẹ̀lé wá sí yín. Ìmọ̀ yín ò ní bàjẹ́ o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe náà nílẹ̀ Yorùbá náà, ẹ mọ̀ lọ síwájú ni o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Kí Ọ̀tẹ́ Solat Sheikh Abubakar Isa, ẹ ṣé gidi gan ni o. Ẹ kú dìde, ẹ dẹ̀ kú àyẹ́sí. Mo kí àwọn bàbá Ọ̀yọ́mèsì, bẹ̀rẹ̀ látòrí bàbá Sàmù Àgbà Akin àti àwọn aláhoro, àwọn baálẹ̀ àti olóyè ọmọọba, olórí ọmọọba tí wọ́n wà ní ìjókòó yìí. Ẹ ṣé gan. Ọlọ́run ní bá dáadáa yín jẹ́ o. Mo kí ọba Ọ̀kẹ̀rẹ̀, kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí. Ó dàbí pé wọ́n ti dìde lórí ìjókòó báyìí, wọ́n ti lọ.
Bẹ́ẹ̀ni, kábíyèsí.
Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹsẹ̀ ṣe, ẹ kú ìdìde. Ọlọ́run ní bá dáadáa yín jẹ́ o. Ṣakí náà ò ní bàjẹ́ o. Àti gbogbo ládéládé tí wọ́n wà ní ìjókòó yìí, kí gidi gan ni. Ẹ ṣeun, ẹ kú ìdìde o. Àdélébáre o, àrìnàkóre, àkòyà ibi o. Ẹ mọ̀ lọ́rẹ́, ẹ mọ̀ bọ̀rẹ́ ni. Mo kí gbogbo àwọn honourables Ìlú ìfẹ́ kẹ́ ẹ kú kẹ́ ẹ tọ́ fún wa o. Ẹ ṣeun gan bàbá. Mo kí Sẹ́nitọ́ Alhaja Monsurat, ẹ ṣe gan, ẹ kú ìdìde náà fún ìfilọ́lẹ̀ táwa ṣe léyìí náà. Àdúpẹ́ lọ́wọ́ yín o. Dáadáa yóò ní bàjẹ́. Gbogbo ìpàtẹ́ ìkó náà nílùú Ọ̀yọ́, gbogbo ẹ̀ náà la rí. Ẹ ṣe, ẹ mọ̀ mọ̀ ṣe. Mo kí Alhaji Túndé Badmus gẹ́gẹ́ bí aṣíwájú ti ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun gidi gan fún títí àwa ti Mùsùlùmí. Ẹ mọ̀ lọ́rẹ́, ẹ mọ̀ bọ́rẹ́ ni o. Ọkọ̀ ọba àdàbà oníṣà ilẹ̀ṣẹ̀ o. Àdèmọ̀rí yín bá dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Mo kí àwọn mọ́gàjí náà ti Alóyè àti ti Agúnlóyè. Mo mọ̀ pé gbogbo iná lè wà ní ìjòkó báyìí. Báyìí lámọ̀ rí o, àní rí báyìí báyìí láṣẹ ìdúró. Ẹ mọ̀ lọ́rẹ́, ẹ mọ̀ bọ̀rẹ́. Àdúpẹ́ lọ́wọ́ yín fún ìdìde yín náà. Mo kí gbogbo àwa tí mi ò dárúkọ náà. Kò ṣe pé àfojúdi o. Àdẹ̀ lólódì kan náà. Gbogbo yín ni mo kí. Ẹ ṣeun gidi gan ni, ẹ kú ìfẹ́ o, ẹ kú ìdìde fún ìfilọ́lẹ̀ mọ́ṣáláṣí táwa ṣe lénìí. Àdúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Ìdúpẹ́ mi wá lọ fún gbogbo wa náà, gbogbo àwọn ìlú Ọ̀yọ́ àti àwa tá a láti orílẹ̀-èdè Nàìjíríà. Mo gbọ́ pé àwọn mìíràn wá láti Íńgíláǹdì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ káàkiri àgbáyé. Gbogbo wa ni mo kí o. Àmọ́ lọ́rẹ́, àmọ́ bọ̀rẹ́ o. Ẹ ṣé gidi gan ni.